Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lẹ́ni. Thank you so much. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ̀. Èní la ní rí àmì ẹ̀ tó mọ̀la. Tá a bá kú ìṣe òtán, Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn wa. Ẹ̀yin mélòó lẹ follow bí wọ́n ṣe sin Dẹ̀jọ́ Túnfúlù lórí bíbà yìí? At a time, omi ẹkún ó gbọ̀n yín. Omi ẹkún ó gbọ̀n yín. At a time, ìwọ tó bá jẹ́ tó jórí ahun, wàá wish pé ah, bí ẹni pé kó ti mọ bọ̀bọ́ yìí, kó ti render rẹ̀ ní help. Nítorí pé ó ti kú nìyẹn. Èèyàn tó wá tí kú, tó dẹ̀ ní àǹfààní láti ràn lọ́wọ́ nísìnyí kọ́. Ẹ má jẹ́ kí wọ́n corrupt mind yín. Ẹ má jẹ́ kí wọ́n corrupt mind yín. Ṣó yé yín? Nǹkan tá a bá ṣe lénìí, òun náà la máa gbà lọ́la. Àwọn náà tí ń gba tiwọn náà nìyẹn. Ẹ má jẹ́ ká follow lifestyle wọn. So lé ní èyí kún mọ́, màá wá tẹ̀ sáwọn tó ń ṣe fún mi yẹn náà. Ìwọ̀nba nìyẹn ń gbé fake life mọ́. Fake life tẹ́ fi ń deceive àwọn ọmọ kéékèèké, ẹ cut ẹ̀ down. A ti mọ̀ pé àwọn míì nínú wọn, wọ́n ń gbé fake life. Ẹ mọ̀ yẹn, ẹ má fi yẹn render èèyàn tó need help, ẹ jọ̀ọ́. Àwọn kan Ọlọ́run jogún owó yìí fún wọn. Owó yìí Ọlọ́run ní kí wọ́n fi ran ọmọlàkejì lọ́wọ́ ni. Ìyá no network pẹ̀lú bí mo ṣe rí lọ́dọ̀ burial Túnfúlù. Ìyá yẹn ti wà too nervous. Wọ́n ní láti check ìyá yẹn no network yẹn. Ẹ ní láti check obìnrin yẹn. Ṣó yé yín? Ẹ máa check ara yín. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe fíìmù, ẹ máa check ara yín. Mo ní ẹ lọ natural. Ẹ máa jẹ natural. Gbogbo ẹ̀ náà kí wọ́n máa ja àwọn òògùn tẹ́ ẹ mọ̀ jí, ẹ máa ja wọ́n. Fẹ́mi Afọlábí, ẹ jẹ́ ẹni kó lo tìbílẹ̀. Kó lo tìbílẹ̀. Ṣó yé yín? Ó lè wu Ọlọ́run kí gbogbo nǹkan tí wọ́n sọ yìí kò tiẹ̀ ní, kò tiẹ̀ lè, kò ní rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run tó dá wa ló mọ ìgbà tí ewé máa jábọ́ lára igi. Thank you so much. Ibi tí mò ń lọ kàn ẹ̀yin èèyàn, ibi tí mò ń lọ ó pọ̀ pọ̀ pọ̀. Ibi tí mò ń lọ lénìí, òun ni pé bá ṣe ń gbàwẹ̀ yìí, Alhamdulillah. Mo mọ̀ pé àwọn Kristẹni náà ń gbàwẹ̀, àwẹ̀ wọn ti fẹ́ almost finish. Oore ọ̀fẹ́ wà fún ẹ̀yin tí ẹ sọ pé ẹ ń experience premature. Mo fẹ́ offer solution through àwẹ̀ yìí. Then mo tún wá fẹ́ sọ nípa àwọn tó ń ṣe, tí wọ́n desire láti ṣe surgery nǹkan ọmọkùnrin. Ṣó yé yín? Mo fẹ́ sọ nípa ẹ̀ kó tó di pé ẹ proceed. Ṣó yé yín? But kó tó di pé mo débẹ̀ yẹn, mo ní pẹ̀lú herbal, there's still room for improvement lórí nǹkan ọmọkùnrin tó ṣe dáadáa. Mo ní nǹkan gbogbo offer solution tí mo ń offer lórí bíbà yìí, tó bá fi pé kò bẹ́ẹ̀ lára mu, a jẹ́ pé extreme ní titi ẹ̀. So o ní láti kàn sí èmi On Point by Two personally. Mo ní mi bá boys di men, men in the sense that owó gidi lẹ máa san. Bẹ́ẹ̀ má bẹ̀rù kó ṣe gbẹ̀mígbẹ̀mí náà. So Alhamdulillah, àwẹ̀ ti bẹ̀rẹ̀, a máa tó dé 10. Tá a bá dé 10, ẹ ti a kind of detoxify. Gbogbo nǹkan tó jẹ́ mọ́sálà, ó ti bá ìtọ̀ lọ, ó ti bá ìgbẹ́ lọ, ó ti bá omi ara lọ nínú òògùn. Mo ní kí ẹ máa mu omi bíi ti omi tútù kọ́ o. Gbogbo ẹni tí ẹ bá ti ń mu nǹkan tútù, ọtí tútù, nǹkan ice cream tó tútù jẹyìn, life span yín lẹ̀ ń cut nìyẹn. Ẹ quote me anywhere. Gbogbo àwọn tó ti dàgbà, bàbá bàbá tó ti dàgbà yẹn, tí wọ́n gbó gidi gan, ẹ bèrè lọ́wọ́ wọn, wọn ò mu omi tó tútù. Kò sí solution nínú omi tó tútù. Omi normal water, normal, omi inú àmù normal tí kò tútù, òun lomi tá a ní kí ẹ mu tẹ́ bá ṣẹnu tán. Ìwọ tó bá tètè fẹ́ daṣẹ́lẹ̀ kí gbogbo nǹkan ọmọkùnrin yẹn kó daṣẹ́lẹ̀, mọ sábà mọ mu omi tútù, omi tútù, omi tútù. Ó mọ experience kan tó ń jẹ́ pri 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 pri. Nǹkan tó fà tó jẹ́ pé àwọn tó, mi ì sọ gbogbo wọn o, but large percentage of them, nínú ilẹ̀ tó tutù, nínú òtútù, wọ́n mọ experience kíní tá ń wí. So ẹ avoid omi tútù jù. Tó bá fẹ́ pẹ́ láyé, avoid omi tútù, omi tútù. Àwọn bàbá púpọ̀ púpọ̀ tó pẹ́ láyé, wọn ò mu omi tútù jù. Ọtí tútù ẹ̀yin kan mú, ó ń pa yín, òun ló pa gbogbo nǹkan ọmọkùnrin yín tó jẹ́ tó máa régé life span yín. Ṣó yé yín? Omi normal water, ẹ mú sẹ́rẹ́, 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 sẹ́rẹ́ kó tọ́ gbogbo ara lọ, kó lọ detoxify the remainder. Then tó bá wá di ní tẹ́ ẹ ti gbàwẹ̀ débi number 10, fún wọn tó experience mò ń tètè wá premature, ẹ wá wá cucumber, big cucumber. But meanwhile, kó tó di pé mo gbàgbé, make sure pé o ní infections, make sure pé o ní jẹ̀díjẹ̀dí. Ìwọ tó bá ti jọ́ jẹ̀díjẹ̀dí tó bá lọ, mo ní wá black seeds powder, mi sọ pé oil, Kó o mọ̀ mú last thing at night títí tí kìíní yóò fi wash out. Ṣó yẹ? Àwọn underwear rẹ tó ní tó sì ń cause ẹ problem, dispatch wọn, wá another underwear. Tọ́jú ìyàwó rẹ náà kó free of infections, kó má sí reoccurrence. Then jẹ̀dí, ẹ take care jẹ̀dí. Tí ò bá ti sí infection, tó sí jẹ̀dí, gbogbo eléyìí tó bá ṣe, ó máa gbàbẹ̀, nǹkan ọmọkùnrin máa wà up to point, wà á dẹ̀ máa wà, ó máa ṣe déédéé nítorí pé ó tẹ̀ ti detoxify gbogbo toxics dànù. Cucumber, old cucumber, a big cucumber tó green pa, wàá wá slice ẹ̀ tepo-tepo, wàá kó sínú blender. That is, ó máa turn cucumber yẹn into juice pẹ̀lú kànáfùrù bí ó ní ₦50. Wàá blend ẹ̀ papọ̀, ṣó yé yín? Wàá wá dà sínú aṣẹ́, juice ẹ̀ ló need. Wàá gbogbo shaft yẹn, wàá yọ kúrò bẹ́ẹ̀. Nǹkan tó dáa ni pé kí gbogbo ẹ̀ blend papọ̀, kó blend díẹ̀, kó blend gbogbo ẹ̀, because mo ní kí ẹ mọ̀ bu ẹ̀yìn blend, má yọ shaft tepo tepo, má yọ shaft gbogbo ẹ̀, you understand? Ẹ má yọ shaft. But tí sọ pé a fẹ́ ṣe oògùn the other one, eléyìí a fẹ́ ṣe oògùn premature, kó gbogbo tẹ̀yìn ẹ̀ ní kó mú. Tó bá wá turn ẹ̀ sí juice tán, tó bá turn ẹ̀ sí juice tán, wàá wá mú honey, oyin gidi, wàá wá fi ṣe two spoon, sorry, 2 spoon, wàá wá dà sí, wàá turn ẹ̀ papọ̀ bí kò fẹ́ ṣe juice mo sọ. Wàá wá mú, wàá mọ̀ mú títí tí tá a máa fi parí àwẹ̀. By the time tá a máa fi parí àwẹ̀ yẹn, wàá rí i pé ìwọ gan ó wà energized, ó ti ní power, ó ti wà okay, nǹkan ọmọkùnrin ti wà on point, ìwọ náà ti wà on point. Ṣó yẹ? Then tá a bá gbàwẹ̀ tán, o lè mọ ṣe lọ. Àkókò tí ń lọ, mo dẹ̀ fẹ́ sọ one two or two things again nípa surgery. Ṣé ẹ rí surgery yẹn, ó pè àwọn tó ti dàgbà o. Surgery ó pè àwọn bàbá 70 tó desire láti máa ṣe nǹkan pẹ̀lú ìyàwó wọn, because ẹ rí surgery nǹkan ọmọkùnrin yẹn kò kí ń fún ní flaccid. Mo believe you understand. Bí wọ́n ṣe ṣe síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa nà. Ó máa nà ni, kò ní mọ́ wálẹ̀. So tí ẹ̀yin náà dẹ̀ mọ ẹ̀ tí wọ́n bá ń ṣe nǹkan abẹ, bó ṣe máa ń ní oríṣiríṣi ewu lẹ́yìn. Tí ewu bá lọ ṣẹlẹ̀ sí bàbá 70, 80, ṣé mọ̀ pé ó máa fara mọ́, á mọ̀ pé òun ti jayé pẹ́. Àmọ́ ìwọ ọmọ kékeré 30, 40 tó lọ ṣe iṣẹ́ abẹ pé nǹkan ọmọkùnrin kó nà sí, tó wá rí complications tí ó kíní yóò ṣe reverse, báwo ló ṣe fẹ́ ṣe? Ǹjẹ́ o ò ní mọ regret ẹ̀? O ò ní mọ sọ pé tó bá yẹ pé o mọ̀, ó wàá di àìdánù, ó bá fi kalẹ̀ lẹ̀. Ẹ̀yin ẹbẹ̀ mọ bí tí program kan tá a máa ń wò tí wọ́n máa sọ pé botched. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ abẹ nítorí enhancement. Ẹ̀yin ò rí pé aṣọ lọ́pọ̀lọpọ̀ wọ́n fi bo ara? Aṣọ lọ́pọ̀lọpọ̀ wọ́n fi bo ara. So ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ pé ìwọ tó bá ń ronú pé o fẹ́ ṣe, rántí pé ewu púpọ̀ wà lórí ẹ̀. Ewu tó wà lórí ẹ̀ ó tó 85%. Then kò ní mọ́ wálẹ̀, ó máa bí wọ́n ṣe gbé síbẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe náà ló ṣe máa wà. Ó máa wà ní nàró ni. Then èyí tó jẹ́ pé ìwọ as a man tí ó ní urge láti kùn láti inú rẹ̀, kò ní fún ẹ ní urge o. Kò ní fún ẹ ní urge yẹn tó kò ní fún ẹ ní urge ká pé ah, ó kíní kan ó trigger mi lọ́kàn, ó wá transfer ẹ̀ sínú nǹkan ọmọkùnrin ẹ̀, kò ní sí yẹn o. Bó ṣe nà yẹn náà ni wàá ṣe mọ́ ṣe. So yeah, so ìgbà míì gan wọ́n ó ṣe gangan, ó lè mọ́ dà. So kò lè dàbí, kò lè dàbí. So ẹ máa kẹ́ tó lọ, mo fẹ́ kẹ́ investigate, kẹ́ wádìí. Àwọn míì tó kí wọ́n fẹ́ gbowó, wọ́n lè mọ̀ sọ after effect gbogbo ẹ̀ fún yín. But ìwádìí tèmi discover nìyẹn. Ṣé ẹ mọ̀ pé nǹkan artificial kò lè dàbí ẹyí natural? Ṣó yé yín? Ó máa dúró síbẹ̀ ni. Kò ní dami, kò ní wà ní flaccid. Dípò pé àwọn máa nà díẹ̀díẹ̀. Tó bá nà díẹ̀díẹ̀, òun ládùn ọkùnrin. Òun sì máa wà níbẹ̀ ni pé kó kàn fi satisfy. Wọ́n kàn ṣe, wọ́n kàn fi satisfy obìnrin ni. Ṣé pé ẹ̀yin ọmọ kéékèèké ẹ̀ need ẹ̀? Àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n fẹ́ satisfy ìyàwó wọn, àwọn ni wọ́n need ẹ̀. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. So lórí ti herbal, there still room for improvement. Mo ní ẹ kàn sí wa, ó fẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ nà sí, ó fẹ́ kó fẹ̀ sí, ó fẹ́ kó wà on point, ó fẹ́ kó mọ pẹ́, kàn sí mi on point by two. Even ní àkókò tá a wà yìí, a sì ń ṣe fún àwọn tó desire. Alhamdulillah. Ọlọ́run sọ wípé àwọn ọkùnrin tó bá ní agbára, tí wọ́n bá ṣínú, tí wọ́n bá ṣe ìbádà pátápátá tán, wọ́n lè kàn sí ìyàwó wọn. So ẹ̀yin tí ẹ ti gbàwẹ̀ náà, tẹ jẹ́ bóyá ẹ̀sìn Christian, tẹ jẹ́ the other ẹ̀sìn náà, ẹ lè kàn sí mi on point by two. Tẹ́ sọ pé ẹ̀yin tí ẹ dẹ̀ ń gbàwẹ̀ náà, kò sí nǹkan tó bàjẹ́, alẹ́ ẹ lè lò kan yín gbogbo ẹ̀ ní. So lórí tábà yìí, ó ní product àwọn kan lélẹ̀.
Ṣó yé yín? Tá a máa tà fún wọn. So this is On Point by Two, using my words for others. Bye for now.